Ṣe.
Ẹnìkan ò lè bí wípé báwo ló ṣe Ohun tó bá kú Ọlọ́run ló máa dá lára.
Ta ló lè bí o?
Kò sẹ́ni tó lè bí wípé báwo ló ṣe dá.
Ọlọ́run sọ̀rọ̀ mi dayọ̀, dákun pọ̀tá lẹ́nu mọ́ o. Sọ̀rọ̀ mi dayọ̀, dákun pọ̀tá lẹ́nu mọ́. Olójú oró àwọn onínú oró, alágbára ayé tó ń dì mí lọ́wọ́. Jẹ́ kí wọ́n ó máa pé wọ́n ló rán mi níṣẹ́ o. Akọ́dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run. Alápá kábíkábí ọlọ́wọ́ gbọgbọrọ. Kò sẹ́ni tó lè tó ẹ Àjọkẹ́ ayé o. Mi ò rẹ́ni tó lè tó ẹ àṣàkẹ́ ọ̀run. Ẹlẹ́rìí ìpín àkùrìrì bí òjò. Jẹ́ kí gbogbo ọ̀tá mi kàn dín nínú yọ̀. Ká lè mọ̀ wípé mo ní Ọlọ́run.
Ohun tọ́lọ́run bá máa ṣe, ó kúkú máa ṣe.
Ó kúkú máa ṣe.
Ẹnìkan ò lè bí wípé báwo ló ṣe ṣe.
Ohun tó bá kù Ọlọ́run ló máa dá lára. Kò sẹ́ni tó lè bí wípé bá.